TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùbí àjíríbí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún wa láǹfààní láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, oore ọ̀fẹ́ Ọlọ́run la rí gbà. Ẹ wò ó, ọdún yẹn ó ti wọlé dé tán, ọdún ìtúnu ààwẹ̀, ẹ̀mí wa á ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Ẹ má gbàgbé o, ọjọ́ kìíní nínú oṣù kẹrin àti ọjọ́ tó kẹ́yìn nínú oṣù kẹta ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti kéde láti sinmi lẹ́nu iṣẹ́ fún pọ̀pọ̀ ṣìnṣìn ọdún ìtúnu ààwẹ̀. Ẹ wò ó, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi làwọn ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Tàná òníjọ́ tèní, tèní òníjọ́ tàná, torí àwọn ìròyìn yẹn làtútù kó débìbà fún yín ní àárọ̀ òní. Ọdún ní mí omi kì í ṣe àìmọ̀fólókò torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀yìn láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Abala mẹ́ta la di ẹrù ètò yìí. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì ni a ti lọ sí orí pápá láti lọ fún yín ní ìròyìn eré ìdárayá. Tá a bá dé láti orí pápá, a ṣe bẹ́ẹ̀ a túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ má gbàgbé ìpè ẹ̀yin náà á láǹfààní láti kàn sí wa ní àárọ̀ òní tásìkò bá tó, màá yànnàná ẹ̀ fún yín délẹ̀. Ó yá o, ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú pẹ̀lú bí mo ti ṣe máa ń bẹ̀rẹ̀ wípé kókó orí rẹ̀ ni màá kọ́kọ́ mú wá fún yín kí n tó lọ lóní sàn-án sínú àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òkèlè àkọ́bùnmi òun náà ló máa ní ṣe pẹ̀lú ìsàmìsí ayẹyẹ ọjọ́ ìbí ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n máa ti bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn àdúrà àkànṣe àdúrà láti sàmìsí ayẹyẹ ọjọ́ ìbí. Ọdún mélòó ni ààrẹ pé lókè erùpẹ̀? Ẹ ó láǹfààní láti gbọ́ yín náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá ọ, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ sí iwájú fún yín wípé ìyàwó ààrẹ ni ó tútù sọ̀rọ̀ báyìí wípé ọkọ òun tí ń ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sì ń fi ara jìn o láti mú ìdàgbàsókè bá gbogbo nǹkan ní orílẹ̀-èdè Nàìjíríà, kò sì tí ì yà kúrò lójú ọ̀nà yìí. Ẹ ó láǹfààní láti gbọ́ bí tó ti sọ àti pé kí ló dé tó ṣe sọrú eléyìí ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti bu ọlá ìkẹyìn fún Doyin Òkúpè. Ta ni Doyin Òkúpè? Ẹ̀yin tí ẹ bá mọ̀, ẹ máa bá mi bọ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀, máa yànnàná ẹ̀ délẹ̀délẹ̀ dáadáa gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ní ìpínlẹ̀ Ògùn, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ti sọ di mọ̀ wípé àwọn obìnrin náà wọn ò ṣe bẹ́ẹ̀, wọn ò kéré láti ṣe kíni, láti bọ́ sí ipò kan gbòógì nínú ìṣèjọba èyíkéyìí tí ó bá wà ní ìkàlẹ̀.
Ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní ẹ wò ó, kò sí wípé too young to rule o, kò sí lọ́rọ̀ àwọn obìnrin lásìkò yìí, àtọkùnrin àtobìnrin agbègbè wa lájọ lè ṣe é. Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà láàárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga yunifásitì ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ké gbàjarè o ní pé ìnira yìí pọ̀ jù táwọn kojú lásìkò yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló dé táwọn aráabí yìí ṣe fi ohùn yìí léde lásìkò yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ̀gbọ́ eléyìí, ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ Láolú Àkàndé ló ti sọ di mímọ̀ pé tó bá jẹ́ Tinubu ni wọ́n ṣe irú nǹkan tí wọ́n ṣe fún Fubara, Tinubu á ti lọ sí ilé ẹjọ́ láti gbiná wojú irúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀. Kí ló dé tí Láolú Àkàndé fi sọ eléyìí? Kí ló rí nípa ọ̀rọ̀ yìí tí ọ̀rọ̀ yìí fi jáde lẹ́nu ẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní náà ní kò ní di ọ̀la. Ẹ wò ó, àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kọ́ o wípé rárá o, ẹ lè ṣe àwòrán Nwosu síbi iléeṣẹ́ olú ìyá ti àjọ elétò ìdìbò. Wọ́n kọ́ o. Nígbà tí wọ́n kọ́ tán, àwọn ìgbìmọ̀ kan láti apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà wọ́n wá fi ohùn léde, wọ́n sọ̀rọ̀ sókè ló ń jẹ́ bẹ́ẹ̀. Kí lọ̀rọ̀ tí wọ́n sọ? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọba Olúwo ti ìlú Ìwó wọ́n mà ti sọ̀rọ̀ kan. Wọ́n ní ẹ̀yọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo nǹkan tẹ́ bá ń rí lásìkò yìí, ìnira tẹ́ bá ń fi ojú wì, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ faradà ní o, ẹ faradà gbogbo ẹ̀, nítorí pé kí ni? Torí ọjọ́ iwájú tó dára ni. Ẹ wo ìgbà wo ni wọ́n sọ eléyìí? Àwọn wo gangan lára àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n bá wí pẹ̀lú ọ̀rọ̀ yìí? Ẹ láǹfààní láti gbọ́ yìí náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ló bá tán o, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti fi ààyè gba òfin Ṣàríà ní ilẹ̀ Yorùbá o. Gómìnà ìpínlẹ̀ kan ló ti sọ di mímọ̀ wípé èmi ò dí yín lọ́wọ́ o láti má ṣe òfin Ṣàríà, ẹ lè ṣe é bó ṣe wù yín ní ilẹ̀ káàárọ̀ òjíire. Gómìnà wo ló sọ eléyìí ní ilẹ̀ Yorùbá? Ẹ láǹfààní láti gbọ́ yìí náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìjà ìlú Ìfọ̀n àti ìlú Òbú ó mà ṣiṣẹ́ bẹ́ẹ̀, ó sì wà nílẹ̀ o. Ọ̀rọ̀ ti wá dé orí rẹ̀ báyìí nígbà tí ọba ìlú Òbú Olúbù tó sọ fún ẹni tí ń ṣe gómìnà Adeleke wípé bàbá, lórí ìséde èyí tí ẹ ṣe yìí, ẹ ṣe àwọn nǹkan kan nípa ti ìséde náà. Kí ni ọba yìí sọ fún gómìnà Adeleke lórí ìjà tó ń lọ? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ má gbàgbé o, ní àná òde yìí ni wọ́n kéde rẹ̀ lájẹ̀ká sétí ìgbọ́yìn wípé ọmọbìnrin àkọ́kọ́ tí gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Ajímọ̀bí, ìyẹn Bísọ́lá Ajímọ̀bí, jáde kúrò láyé. Níbi tọ́rọ̀ wá dé dóye, ọ̀kan lára àwọn alákòóso nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó mà ti sọ di mímọ̀ pé òun dárò ẹni yìí púpọ̀ púpọ̀. Torí kí ni ló ṣe dárò rẹ̀? Ṣé torí ikú ẹ̀ ní àbí torí nǹkan míì? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bobrisky, ẹ rántí arákùnrin tí ń ṣe bí obìnrin yìí, òun ló ti sọ wípé báyìí ni màmá òun ṣe dákẹ́ sí ìlú Mẹ́kà ní ọdún wo. Ṣé lóòótọ́ ni? Ẹ jẹ́ kàrò yẹn délẹ̀ fún yín dáadáa kẹ́ tó gbọ́ ọ̀rọ̀ yẹn yékéyéké. Ó dá o, ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn kí n lọ sí orí pápá. Tí n bá dé láti orí pápá, máa yànnàná ìròyìn yẹn fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀.
Níbi tá a dé dúró yìí láti ṣe bẹ́ẹ̀ láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù tó lédè Nàìjíríà, ìyẹn Abe George, ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, Eric Chelle àti àwọn agbábọ́ọ̀lù kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, àwọn ni wọ́n jẹ̀bi bí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ṣe gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú orílẹ̀-èdè Zimbabwe. Ó sọ di mímọ̀ pé bí ẹ kò bá gbàgbé, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Zimbabwe ni wọ́n ṣe kíní yẹn fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí wọ́n dá góòlù kan padà lọ́jọ́ Ìṣẹ́gun. Nígbà tá a gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan, Victor Osimhen ló kọ́kọ́ léwájú fún orílẹ̀-èdè Nàìjíríà kó tó di wípé àwọn aráabí yìí wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n dá góòlù náà padà. Ó wá sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù bíi William Troost-Ekong àti ẹni tí ń ṣe aṣọ́lé wa, ìyẹn Stanley Nwabili, òun lòún gbàgbọ́ pé àwọn méjèèjì yìí ni wọ́n ṣokùnfà bí ìṣẹ̀lẹ̀ náà ṣe wáyé tàbí gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Zimbabwe. Abe George òun ló sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ èyí tó ṣe pẹ̀lú iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ kan ní àná òde yìí pé ẹ wo, òun rí wípé akọ́nimọ̀ọ́gbá yẹn ń gbìyànjú tiẹ̀, ṣùgbọ́n ìgbìyànjú rẹ̀ kò tíì ṣe bẹ́ẹ̀, kò tíì tó dáadáa, àti wípé àwọn agbábọ́ọ̀lù méjì tí òun mẹ́nu bà orúkọ wọn ṣáájú, àwọn gangan ni wọ́n ṣe kíni ni wọ́n jẹ̀bi bí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ṣe pàdánù, ṣe gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan níbi ìfẹsẹ̀wọnsẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìyẹn ṣe jẹ́ ní àárọ̀ òní. Lánàá òde yìí lásán di mímọ̀ fún yín pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti orílẹ̀-èdè Ghana ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti fà sẹ́yìn ẹnu ní àgọ́ orílẹ̀-èdè Côte d'Ivoire ni wọ́n yàgò sẹ́yìn láti má gba àlejò ìdíje AFCON ti under 20. Níbi tọ́rọ̀ wá dédò yìí, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF ni wọ́n ti kéde rẹ̀ wípé orílẹ̀-èdè Egypt ni wọ́n mà ti gbà wá rà wá kalẹ̀ lórí wípé àwọn wá ẹni tí yóò gba àlejò ìdíje yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mọ̀ pé orílẹ̀-èdè Egypt ni wọ́n ti sọ di mọ̀ pé àwọn gangan ni wọ́n yóò máa gba àlejò irúfẹ́ ìdíje yìí lẹ́yìn tí wọ́n sọ àsọyé ọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ìjọba orílẹ̀-èdè náà àti àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Egypt. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní ẹ má gbàgbé ìpè ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Egypt yìí ni wọ́n gba irúfẹ́ àlejò ìdíje yìí ní ọdún 2023. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lásìkò yìí, ẹ má gbàgbé pé ìfẹsẹ̀wọnsẹ̀ náà bákan náà ni yóò máa gbìyànjú lọ́jọ́ 27 oṣù karùn-ún wọ ọjọ́ 28 oṣù kẹfà ọdún tí a wà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá àbíyẹn. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Anthony Joshua, ọ̀kan lára àwọn alátìlẹyìn Anthony Joshua, Eddie Hearn, òun ló ti sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe abẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Anthony Joshua ló ti wà ní ìpele àṣekágbá ọdún tó ṣe kíni, ọdún tó kẹ́yìn láti ṣe kíni, láti máa sọ wípé òun yóò máa dágbére fún ìjà àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Anthony Joshua yìí òun ni wọ́n wá sọ di mímọ̀ lórúkọ rẹ̀ wípé kó tó di wípé yóò máa fi àdàgbà ètò rọ̀ lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò, yóò ṣe bẹ́ẹ̀ yóò sì ja ìjà kan tàbí ìkejì kó tó di pé ó dágbére ní pátápátá. Ẹni tí í ṣe Eddie Hearn yìí fún Anthony Joshua ló sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú iléeṣẹ́ ìròyìn kan. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé Anthony Joshua ló ti ń ṣe ìpalẹ̀mọ́ dáadáa láti sọ di mímọ̀ wípé òun fẹ́ fi àdàgbà ètò rọ̀ lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀, wọ́n ní ẹ wò ó, ìjà kan tí àwọn èèyàn ń fojú sọ́nà fún, ìyẹn Daniel Dubois, Tyson Fury, Joseph Parker ni wọ́n sì ń gbéyẹ̀wò pé kó tó di wípé Anthony Joshua dágbére fún ìjà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ó ṣeéṣe kó bá àwọn ará bí ìjà gẹ́gẹ́ bí wọ́n ti sọ nínú ìròyìn yẹn ní àárọ̀ yìí. Anthony Joshua wọ́n ní ó ti wà ní ìpele àṣekágbá o láti dágbére fún ìjà àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina Martinez, òun ló ti sọ di mímọ̀ wípé ẹ wò Lótìtọ́ àti lódodo àti gba ife ẹ̀yẹ àgbáyé World Cup tẹ́lẹ̀, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, tí n bá máa kúrò ní ikọ̀ agbábọ́ọ̀lù Argentina, mo gbọ́dọ̀ gba ife ẹ̀yẹ ìyẹn World Cup ti ọdún 2026 kí n tó lè kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Ó wà ní kí Ọlọ́run ṣe bẹ́ẹ̀ kó gbọ́ àdúrà òun. Ẹ má gbàgbé ní pé aṣọ́lé yìí ni ẹni tí ọjọ́ ti lọ lórí rẹ̀ púpọ̀, ṣùgbọ́n pẹ̀lú èyí tí ó sọ yìí, ó ní ọjọ́ orí ò tí ì lọ púpọ̀ ní ọ̀dọ̀ òun, gẹ́gẹ́ bó ṣe sọ nínú ètò ìfọ̀rọ̀wérọ̀ pé ojoojúmọ́ ni òun ń dàgbà sí nípa ti iṣẹ́ tóun yàn láàyò, ṣùgbọ́n tí òun bá fẹ́ fi àdàgbà ètò rọ̀, ó lè di lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀ Argentina tí wọ́n bá gba ife ẹ̀yẹ World Cup ti ọdún 2026. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú, ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè Germany níbi tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Xabi Alonso, òun ló ti sọ di mímọ̀ wípé òun yóò jà gbẹjagbẹja títí ìparí sáà tí a wà yìí láti rí i pé òun gba ife ẹ̀yẹ ti German Bundesliga, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé ní pé ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen ni wọ́n gba ife ẹ̀yẹ yìí kẹ́yìn nígbà tí wọ́n fọwọ́ rọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich sẹ́yìn, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen ni wọ́n ń tọ ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ni wọ́n ń tọ̀ wọ́n lẹ́yìn lórí tábìlì náà. Xabi Alonso ló ti wá sọ di mímọ̀ pé ìyẹn ọkàn òun o, òun á gbìyànjú láti pa àlàfo yẹn, láti pa ìlà tó pọ̀ yẹn, láti parẹ́ nígbà tí wọn yóò máa lépa ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Ó yá, ó di orílẹ̀-èdè Germany. Kí tó lọ sí orílẹ̀-èdè Germany, ẹ jẹ́ n sọ dímọ̀ fún yín pé ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ló ṣeé ṣe kí wọ́n pàdánù àwọn agbábọ́ọ̀lù mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ látàrí pé wọ́n jẹ̀bi ẹ̀sùn kan èyí tí wọ́n lọ fi ṣe ayẹyẹ pọ̀pọ̀ ṣìṣì kan kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Wọ́n ní Anthony Rudiger, Kylian Mbappe, Vinicius Junior, Dani Ceballos ni wọ́n ti sọ dímọ̀ pé ó ṣeé ṣe o kí àwọn agbábọ́ọ̀lù yìí kí wọ́n pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Kí ló dé tí wọ́n ṣe sọ bẹ́ẹ̀? Wọ́n ní ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì akọ̀ròyìn ní orílẹ̀-èdè Spain ló mú ọ̀rọ̀ àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí lọ pé lẹ́yìn tí wọ́n jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid níbi ìdíje UEFA Champions League, níṣẹ́ làwọn agbábọ́ọ̀lù yìí kọjú sí àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ni wọ́n bẹ̀rẹ̀ sí ní wá fi oríṣiríṣi nǹkan hàn wọ́n nípa ti bí wọ́n ṣe nà wọ́n. Eléyìí kò dẹ̀ yẹ kó máa wáyé lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ló wá mú kí ẹnì yìí kọ ìwé ẹ̀sùn lọ sí ọ̀dọ̀ àjọ UEFA wípé irú àwọn eléyìí kò yẹ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, ẹ jẹ́ ká wo ibi tọ́rọ̀ náà yóò yọrí sí fún àwọn agbábọ́ọ̀lù yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ó dá ọkọ̀ jẹ́ kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè England. Ìròyìn ayọ̀ lélẹ̀ yóò fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, gẹ́gẹ́ bí mo ṣe sọ di mímọ̀ pé Bukayo Saka ni wọ́n ní ó ṣeé ṣe kó kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid nígbà tí wọ́n bá ń gba ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n fẹ́ gbá níbi ìdíje UEFA Champions League lọ́jọ́ kẹjọ oṣù kẹrin ọdún tí a wà yìí. Wọ́n ní kó tó dìgbà náà, ìfẹsẹ̀wọnsẹ̀ tí Arsenal fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham, ó ṣeé ṣe kí arákùnrin yìí kó ṣe bẹ́ẹ̀ kó wà ní ìkàlẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀. Bukayo Saka ni wọ́n ti ń sọ lọ́rọ̀ lásìkò yìí ní pé ó ti dé o, ó ti dé sí ìgbáradì sí pápá ìgbáradì fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lẹ́yìn oṣù 3 tó di àwátì nítorí ìfarapa. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ yìí. Lórí ọ̀rọ̀ Diego Maradona, wọ́n ní ìrora agony ní Maradona ni ó fi jáde kúrò láyé o. Ọ̀kan gbòógì tí ó ṣe àyẹ̀wò sí òkú rẹ̀ lẹ́yìn tó jáde kúrò láyé, òun ló sọ pé òun rí gbogbo àwọn nǹkan wọ̀nyí, òun rí gbogbo àwọn nǹkan wọ̀nyí lórí ọ̀rọ̀ Maradona ní pé òun gangan ni òun lè sọ nípa rẹ̀ wípé ó ṣe kí ni ó fi ìrora jáde kúrò láyé ni, gẹ́gẹ́ bí ẹni náà ti ṣe sọ di mímọ̀ ní àárọ̀ òní. Òníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ o, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa kò ní bàjẹ́. Ìròyìn wà lẹ́ o, lẹ́yìn ìròyìn Eré ìdárayá tí mo mú wá fún yín, Olúwo ti Ìwó, kí ni nǹkan tó bá yìí sọ lórí ohun tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ ilẹ̀ káàrọ̀ òjìrè, lórí ohun tí wọ́n là kọjá, kí ni wọ́n sọ? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà, ìjà tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ọba aládé kan ló ti rọ ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè, ló ti rọ̀ wípé kó ṣe jẹ́jẹ́, kó tún èròǹgbà rẹ̀ pa nípa ti ìséde èyí tí wọ́n gbé kalẹ̀ ní àwọn ìlú wọ̀nyí. Ìròyìn yìí àtàwọn mìíràn lẹ́yìn láǹfààní láti máa gbọ́ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Òfin Sharia, báwo ni wọ́n ti ṣe ń fi àyè gbà báyìí ní ilẹ̀ Yorùbá lẹ́yìn tí gómìnà sọ̀rọ̀ kan lórí rẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ní dókè lọ́hùn, tí ń bá dé kí a wá tẹnubọ ìròyìn. Ẹ kú ìkàlẹ̀.
Ìlú Ẹ̀gbá máa mì tìtì, bàbá gbàgede mọ́ máa sílé àwòṣe fìlà dámẹ́nu nù. Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀rùn, tó bá máa lè jìgbà lẹ̀kẹ́ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé àbẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì. Alihamdulilayi ní bàbá gbàgede mọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébẹ́jọ Aláwìyí, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV, ń gbé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025. Ọjọ́ Sátidé àbámẹ́ta ní o, Saturday 19th April of 2025, níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6, ₦6,000, ọ̀pá 4, ₦4,000. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun bàbá gbàgede ìmọ̀ villa tó wà ní Kípẹ́ Ìdí Òrì, iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Ibi tá a ti jẹ, tá a gbó, tá a mu, tá a tún dì lọ́lé. April 19 ní o, April 19, 2025 ní bàbá gbàgede ìmọ̀ òṣìlẹ̀. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá gbàgede ìmọ̀ ló ń wí pé ìrí àkárí o.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbi tá a dé dúró yìí, a fẹ́ bá oníṣù wá débi tí ó lápẹẹrẹ lẹ́ni ní kò ní dọ̀la, gẹ́gẹ́ bí a ti ṣe máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí ní mo wá fún yín lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tí mo kọ́kọ́ fẹ́ mú balẹ̀ ní àárọ̀ òní, òun náà ló ní ṣe pẹ̀lú ìròyìn kan tó ní ṣe pẹ̀lú ayẹyẹ ọjọ́ ìbí ti ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti bẹ̀rẹ̀ pọ̀pọ̀ ṣìṣe ọjọ́ ìbí wọn nípasẹ̀ bí wọ́n ṣe ṣe kíni, bí wọ́n ṣe darapọ̀ mọ́ àwọn mùsùlùmí ní ibi tí ó jẹ́ mọ́ṣáláṣí lẹ́nìí nìyẹn yóò máa wáyé o ní ìlú Àbújá láti ṣe àgbékalẹ̀ àkànṣe ètò àdúrà kan fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, fún ìdàgbàsókè, àlàáfíà àti àwọn ohun mèremère tí gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ló jẹ́ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lọ́jọ́bọ̀ Thursday àná láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún ààrẹ lórí ọ̀rọ̀ ìgbóhùnsí afẹ́fẹ́, ìyẹn Báyọ̀ Ọ̀nànúgà, ló ti sọ di mímọ̀ pé àkànṣe ètò àdúrà kan òun ni yóò máa wáyé kí oṣù àwẹ̀ Ramadan kó tó ṣe kíni, kó tó tẹnu bọ epo. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé eléyìí ni ó tún wà ní ìlànà ìsàmìsí ayẹyẹ ọjọ́ ìbí ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gẹ́gẹ́ bí wọ́n ṣe pé ẹni ọdún 73, 73 years ní òkè erùpẹ̀. Ọ̀wá ní àdúrà yìí kò ní wá ṣe bẹ́ẹ̀, kò ní jẹ́ fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nìkan, yóò wà fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, yóò wà fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìlọsíwájú, àlàáfíà, ohun mèremère ni àdúrà yẹn yóò dá lé lórí. Ààrẹ wá ké sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé o, ẹ jẹ́ ká jọ wá fi ọwọ́.
Fọwọ́sowọ́pọ̀, ká jọ gbóhùn àdúrà sókè fún ìdarí láti òkè wá, ìṣọ̀kan gbogbogbò, ìwòsàn àti àwọn nǹkan mìíràn tó lè mú ìlọsíwájú bá wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ pé mo dúpẹ́ o, mo dúpẹ́ pé òkun lọ́wọ́ Allah fún àǹfààní orí ọ̀fẹ́ tó fún mi láti wà láyé lónìí àti láti jẹ́ ààrẹ ti orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ààrẹ ṣe fi léde sínú ìwé àtẹ̀jáde èyí tí wọ́n fi léde ní àná òde yìí, wọ́n ní àwọn àfojúsọ́nà fún ayẹyẹ ọdún kejì tí àwọn yóò máa ṣe gẹ́gẹ́ bí àwọn ti ṣe wà ní ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ gbọ̀pọ̀ ṣìnṣìn ayẹyẹ ọjọ́ ìbí wọn pẹ̀lú àdúrà lónìí ní mọ́ṣáláṣí gbogbogbò ní ìpín ní olúìlú lẹ́wà Àbújá. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation ní àárọ̀ òní, kẹ́ lọ kà á dílẹ̀ dáadáa níbi tí ààrẹ ti ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ni obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ìyàwó ààrẹ, aṣòfin Olúrẹ̀mí Tinubu náà ti sọ di mímọ̀ wípé ẹ̀yin ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, mo fẹ́ fi dá yín lójú, ọkọ mi ó fi ara jìn púpọ̀ púpọ̀ fún ìdàgbàsókè àti àwọn nǹkan tí yóò mú ìnira kúrò nínú ayé àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Ìyàwó ààrẹ òun ló sọ eléyìí di mímọ̀ ní ibi ìpàdé ìṣínú èyí tí ó wáyé ní ìlú Àbújá, níbi tí ìpàdé náà ti ṣe bẹ́ẹ̀ tó ti wáyé láti rí ìyàwó igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Hajiya Nana Shettima, òun náà wà níbẹ̀ àti àwọn ìyàwó gómìnà gómìnà kan èyí tí wọ́n fi ìwé pè, tó fi mọ́ àwọn aṣòfin obìnrin ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà àti àwọn ìyàwó àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé náà. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, aṣòfin Olúrẹ̀mí Tinubu, nínú àtẹ̀jáde tó fi ránṣẹ́ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ rẹ̀ àgbà sí ti ìgbóhùnsí afẹ́fẹ́, Bùsọ́lá Kúkọ̀yí, òun ló fi wá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ jẹ́ ká ní ìwà ojú àánú, ẹ jẹ́ ká ṣe ìrànlọ́wọ́ fún ara wa. Tá a bá rí èèyàn kan tó nílò ìrànlọ́wọ́ wa, ẹ jẹ́ ká ṣe ìrànlọ́wọ́ yìí fún ẹni bẹ́ẹ̀. Ó ní tí a bá lè ṣerú eléyìí, tá a rọra wa lọ́wọ́, a máa mú àdínkù bá ìnira tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lásìkò yìí. Bákan náà ni ìyàwó ààrẹ, arábìnrin Tinubu, òun náà sọ tirẹ̀ wípé ẹ wò ó, àsìkò tó wá da tó yẹ ká ṣe é, òun ni àsìkò Lẹ́ǹtì àti Ramadan èyí tí ó wà nílẹ̀ lásìkò yìí. Ẹ wò ó, ìyàwó ààrẹ ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó rọ gbogbo àwọn mùsùlùmí òdodo láti tẹ̀síwájú láti fi ìwà ìfẹ́ àti àwọn nǹkan kan hàn nípa ti ààwẹ̀ tó wà ń ta yìí. Bákan náà, ìyàwó igbákejì ààrẹ Shettima, Hajiya Shettima, òun náà dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ ìyàwó ààrẹ aṣòfin Olúrẹ̀mí Tinubu látàrí bó ṣe gba àlejò àwọn láti wá ṣínú ní àsìkò yìí. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, ìyàwó ààrẹ tẹnumọ́ ọ̀rọ̀ níkẹyìn wípé ọkọ mi ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti fi ara jìn o fún ìdàgbàsókè ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn The Nation òun mo ti rí ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìlú Èkó. Kí ló ń ṣẹlẹ̀ ní ìlú Èkó? Ẹ má gbàgbé ní pé nínú oṣù kẹta tá a wà yìí ni wọ́n kéde rẹ̀ wípé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Doyin Òkúpè, ni ó ṣe bẹ́ẹ̀ ló jáde kúrò láyé, tí wọ́n sì kéde bí wọ́n ṣe fẹ́ ṣe pọ̀pọ̀ ṣinṣin òkú rẹ̀ lẹ́yìn ọ̀sẹ̀ mélòó kan tó jáde kúrò láyé. Wọ́n wá ṣe ó, wọ́n sọ, wọ́n dẹ̀ ṣe. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú àti àwọn èèyàn jàǹkànjàǹkàn kọrinkọrin ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n yọjú síbi òbí tí wọ́n ti ṣe ayẹyẹ orin ìkẹyìn fún ẹni tí ó jẹ́ Doyin Òkúpè ní ìpínlẹ̀ Èkó ní àná. Òkúpè, ẹni tó jẹ́ adarí gbogbogbò.
Fún ètò ìpolongo ti ẹgbẹ́ òṣèlú Labour, ẹni tó jáde kúrò láyé lọ́jọ́ keje oṣù tí a wà yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá lọ sí ilé rẹ̀ tí ó wà ní ìlú Ìpẹ̀rù Rẹ́mọ ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mọ̀ pé níbi tí wọ́n ti wá ṣe gbogbo pọ̀pọ̀ ṣìnṣìn yìí ni a ti rí ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tí ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì àgbà nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́ Túndé Rahmon ṣe ojúṣe ní fún lórúkọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Níbẹ̀ ni wọ́n ti ṣàpèjúwe ikú Doyin Òkúpè gẹ́gẹ́ bí igi ńlá tó ṣubú nínú igbó, ẹnìkan gbòógì tó lọ lágbo ti àwọn òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní gbogbo wa la mọ̀ ọ́ gẹ́gẹ́ bí ẹni tó dáa tó sì ní ìwà rere nípa ti ọ̀rọ̀ ètò òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ mímọ̀ sí iwájú ní pé ẹ wò ó, Doyin Òkúpè ní oṣù kínní ọdún tí a wà yìí, nígbà tó ṣe àbẹ̀wò sí iléeṣẹ́ ààrẹ, ó fi èròǹgbà rẹ̀ hàn wípé òun yóò ṣe iṣẹ́ pọ̀ pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti rí i pé ó wọlé fún ti ọdún 2027. Ta ló mọ̀la? Kò sí ẹni tó mọ̀la o, àyàfi Ọlọ́run nìkan, láì mọ̀ wípé òun ò ní di ọjọ́ òní. Eléyìí ni wọ́n fi ń sọ̀rọ̀ nípa Doyin Òkúpè, ẹni tí ó jáde kúrò láyé tí wọ́n sì ṣe gbogbo pọ̀pọ̀ ṣìnṣìn ètò ìsìnkú rẹ̀ ní àná òde yìí. Gómìnà Babájídé Sanwó-Olú náà sọ̀rọ̀, ó ní Doyin Òkúpè ó jẹ́ ẹnìkan gbòógì tó ti fi ọ̀nà púpọ̀ púpọ̀ kópa ribiribi nípa ti ọ̀rọ̀ ètò òṣèlú àti ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò, wọ́n sọ̀rọ̀ púpọ̀ lórí Doyin Òkúpè tó ti di olóògbé báyìí. Ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kẹ́ ẹ lọ ṣe kíni, kẹ́ ẹ lọ kà á níbẹ̀ gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ wá sí ìpínlẹ̀ Ògùn. Kí ló ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn? Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ògùn, Noimot Salako Oyèdélé, ló ti rọ àwọn ọ̀dọ́bìnrin láti ṣe àmúlò àǹfààní tí wọ́n bá rí láti jẹ́ adarí níbikíbi tí wọ́n bá wà. Ó ní kò sí wípé ẹ kéré láti léwájú o níbikíbi tí ẹ bá ti rí irúfẹ́ àǹfààní yìí. Salako Oyèdélé ni ó sọ gbogbo àwọn eléyìí pé ẹ̀yin náà ẹni ipa tẹ́ lè kó lágbo tí òṣèlú. Ó ní ẹ wò, ẹ má jẹ́ kí n dá yín lágara ọ̀rọ̀, ó ṣeéṣe kó nira o, ṣùgbọ́n ẹ̀yin ní kẹ́ jí gìrì sí ọ̀rọ̀ yìí tí kò fi ní nira fún yín. Àwọn obìnrin àwọn náà ni wọ́n ní ìmọ̀ kíkún tí wọ́n sì ní àwọn nǹkan táwọn náà lè fi ṣe ìdàgbàsókè fún orílẹ̀-èdè Nàìjíríà. Igbákejì ààrẹ, igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ògùn ló sọ eléyìí di mímọ̀ lọ́jọ́bọ̀ Thursday níbi tí wọ́n ti ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ìsàmìsí ayẹyẹ ọdún àwọn obìnrin lórílẹ̀-èdè àgbáyé, International Women's Day Celebration, gẹ́gẹ́ bí ẹ̀ka iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ obìnrin ṣe ti gbé kalẹ̀. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ẹ má jẹ́ kó tàn yín ẹ̀yin obìnrin wípé ẹ̀yin kéré láti wà nínú ìṣèjọba àbí ipò adarí kan. Ẹ má jẹ́ kí wọ́n bá yín sọ̀rọ̀ eléyìí o, ẹ̀yin náà ẹ ní èyí tí ẹ lè ṣe fún wa lágbo òṣèlú. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, nígbà tí òun náà yóò dé ibí yìí, kì í ṣe pé ó dé pẹ̀lú ìrọ̀rùn, ọ̀pọ̀ ìgbà lòun ṣubú, ṣùgbọ́n òun dìde torí ìṣubú yìí ó ṣe ìgbáradì fún òun wípé òun ò lè ṣubú mọ́ lọ́jọ́ iwájú. Nígbà ẹ wo ibi tóun wà lásìkò yìí, alihamdulilayi rọ́bì alami ni òun ṣe ní àsìkò yìí, gẹ́gẹ́ bí igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ògùn ṣe ti sọ di mímọ̀. Ẹ wò ó, sọ̀rọ̀ ilẹ̀kùn ó ní gẹ́gẹ́ bí àwọn ti ṣe jẹ́ obìnrin, àwọn ò ní tẹ̀sẹ̀ dúró láti máa fi gága pẹ̀lú àwọn ọkùnrin láti lè jẹ́ kí ohun tiwa náà kó di gbígbọ́ nílé ní ibikíbi tí wọ́n bá ti ń ṣe ìjọba ní orílẹ̀-èdè yìí àti àgbáláyé. We don't have to fight. Wọ́n ní àwọn ò nílò láti jà, àwọn gbọ́dọ̀ máa bu ọlá fún àwọn ọkùnrin ní tòótọ́, ṣùgbọ́n ìyẹn ò ní pé kí wọ́n kó iyán àwọn kéré lágbo ti òṣèlú. Onímọ̀ ẹ̀rọ Noimot Salako, gómìnà, igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ògùn, àwọn ni wọ́n sọ eléyìí di mímọ̀. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post kí ẹ lọ kà á gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ ń lọ sọ́dọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n mà ti fi ohùn léde pé Ẹ wò, à ń jẹ ìrora o lásìkò bí nǹkan ṣe wọ́n gógó báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí àwọn àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ yunifásitì, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ohùn náà léde tí wọ́n parapọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ má wò wá ní ọ̀ràn báyìí, ẹ ṣe ohun tẹ́ ẹ lè ṣe láti jẹ́ kí àwa náà ní ayé tó ní ìtumọ̀. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lábẹ́ ilé ẹ̀kọ́ gíga yunifásitì ni wọ́n ti fi èròǹgbà wọn wípé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí kò ṣe bẹ́ẹ̀, kò fara re o. Wọ́n sì sọ ọ́ di mímọ̀ pé ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibi tí àwọn iléeṣẹ́ ìkànsí ara ẹni tí wọ́n ti fi owó kún owó ìpè, owó dátà àti àwọn nǹkan mìíràn, ṣe ká tó wá sọ ti ọ̀rọ̀ ètò ààbò èyí tó ti fi ẹ̀gbẹ́ wọn gànà. Bákan náà, kò síná, kò sí nǹkan kan ní àwọn ilé ẹ̀kọ́ wa lẹ́yọ kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n tún sọ di mọ̀ pé ẹ wò ó, àtúgbádùn ara wa, kò sí ohun tó ní ìtumọ̀ níbi tí à ń gbé hósítẹ́ẹ̀lì wa, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn ní pé gbogbo ẹ̀ ló ti wá dẹnu kọlẹ̀ báyìí, pàápàá jùlọ ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ní ilẹ̀ Yorùbá. Wọ́n wá pé gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn wípé ẹ dákun, ẹ bá wa gbé ìgbésẹ̀ ojú ẹsẹ̀ láti bá wa wá nǹkan ṣe sí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ má jẹ́ kí ayé wa kó di ìdàkúdà, ẹ jẹ́ kí ayé wa tàwa náà kó ní ìtumọ̀. Ṣèbẹ́yìn náà lẹ sọ pé àwa lògo ọjọ́ iwájú orílẹ̀-èdè yìí, ẹ má jẹ́ kí nǹkan ṣe wá láti ìsinyìí lọ. Àwọn akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n fi èròǹgbà wọn hàn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe pàdé àwọn oníròyìn ní àná òde yìí. Níbẹ̀ ni ẹni tí ń ṣe ẹnìkan tó jẹ́ ààrẹ, igbákejì ààrẹ wọn, Tìhámíyù Ọláyínká, òun ló sọ eléyìí di mímọ̀ fún àwọn oníròyìn pé àwọn rọ gbogbo àwọn adarí wa ní ilẹ̀ káàárọ̀ òjíire, àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ gíga yunifásitì wọn kojú ìṣòro kan èyí tí ó fẹ́ máa dàbí ìdúnkokò sí ètò ẹ̀kọ́ wọn àti ìgbé ayé ìrọ̀rùn wọn. Ẹ wò ó, wọ́n ní ìjọba, ẹ tètè bá wa wá nǹkan ṣe sí gbogbo àwọn nǹkan wọ̀nyí ní kíákíá o. Ipa tí ò dáa ni ó ti ń ṣe bẹ́ẹ̀ ni ó ti ń fà fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga yunifásitì ni wọ́n ti sọ eléyìí di mímọ̀ ní àsìkò yìí. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀sí ọwọ́ iwájú. Ẹ wá gbọ́ eléyìí o. Wọ́n ní tó bá jẹ́ ààrẹ Tinubu ni, òun náà á ṣe bẹ́ẹ̀, á kọrí lọ sí ilé ẹjọ́ gíga lórí ọ̀rọ̀ èyí tí wọ́n ṣe fún Fubara ní ìpínlẹ̀ Rivers. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Láolú Àkàndé, ló ti sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ Siminalayi Fubara bó ṣe ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers, ó jẹ́ nǹkan tí ó fẹ́ yà wọ́n lẹ́nu lápá ibìkan wípé ṣerú ààrẹ ló lè ṣerú eléyìí, wípé òun mọ̀ dáadáa tó bá jẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu nírú eléyìí ṣẹlẹ̀ sí nígbà tó wà ní ipò gómìnà ní ìpínlẹ̀ Èkó àti kọ̀wé lọ sí ilé ẹjọ́. Láolú Àkàndé òun ló sọ eléyìí di mímọ̀ dáadáa, ló sọ lórí ètò amóhùnmáwòrán kan. Ó ní ẹ wò ó, nígbà tí òun mọ̀ ọ́n, ìyẹn gómìnà àná ní ìpínlẹ̀ Èkó tó ti di ààrẹ lónìí, ìyẹn ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé lásìkò tó wà ní ipò gómìnà ní ọdún 1999 sí ọdún 2007, wípé tó bá jẹ́ ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ tó jẹ́ ààrẹ nígbà náà ló ṣerú eléyìí fún Tinubu, Tinubu á ti lọ sí kíni, á ti lọ sí ilé ẹjọ́ láti lọ gbéná wojú irúfẹ́ ìgbésẹ̀ náà. Láolú Àkàndé ló wá sọ di mímọ̀ pé Fubara kò jẹ́ ẹni akíkanjú tó láti lè sọ pé òun fẹ́ gbéná wojú ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ yìí nígbà tí wọ́n kéde ìgbésẹ̀ ìpè pàjáwìrì, ìjọba pàjáwìrì ní ìpínlẹ̀ Rivers. Láolú Àkàndé sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní mo mọ̀ ọ́ dáadáa, kò lè gbárù ẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò tó wà ní ipò gómìnà ní ìpínlẹ̀ Èkó. Ẹ lọ sínú ìwé ìròyìn The Punch ní àárọ̀ òní kẹ́ lọ gba báláǹsì ìròyìn yẹn. Ẹ jẹ́ ń tẹ̀síwájú kí n lọ sókè lọ́hùn-ún, tí n bá wá dé kí wá túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn tó kù nílẹ̀ lásìkò yìí. Olúwo tìlú Ìwó, ọ̀rọ̀ táwọn náà sọ sí àwọn ọmọ Yorùbá nípa tí wọ́n tà ń là kọjá lásìkò yìí, ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Òfin Ṣàríà kò ṣe Ṣàríà tó wá di wípé gómìnà Nílẹ̀ Yorùbá ti fi ààyè gbà wípé mi ò dín yín lọ́wọ́, ẹ máa ṣe lọ. Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bísọ́lá Ajímọ̀bí, ọmọbìnrin ti gómìnà àná tó ti dolóògbé, tóun náà jáde kúrò láyé, ẹ láǹfààní láti gbọ́ bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ àti àwọn èèyàn tí ń dárò arábìnrin lásìkò yìí. Èmi ni Bobrisky o, àwọn èèyàn ti Bobrisky o. Bobrisky ó sọ̀rọ̀ oní Mẹ́kà ni màmá òun kú sí, ó sì dùn òun. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ jẹ́ ń lọ sókè náà, tí n bá dé màá yànnà náà. Ẹ kú ìkàlẹ̀.
Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín tòótọ́, Mariam Aláwìyé Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀. Àti ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. Àti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí, ìtó bẹ̀rẹ̀ látòrí 15,000 tó fi dórí oní 200,000 naira. Irú kékeré páálí ọwọ́ mi yìí, òun ni oní 15,000 naira. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀, tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí. Òun ó wá pẹ̀lú full bag of rice, oní 200,000 lòun. A ní oní 120,000, a dẹ̀ ní oní 50,000. Bí ẹ bá ṣe fẹ́ sí, oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀. Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí, òun náà ni páálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe ń rí oríṣiríṣi, ìtó lẹ́ja, ìtó ní mílò, tó lóróró, gbogbo ẹ̀ pápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí. Ẹ dẹ̀ ní láti sanwó delivery o, àti fi gbogbo owó delivery sínú ẹ̀. Àti wá ní èyí tó jẹ́ pé ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú ààwẹ̀ yìí. Ìta ti print sí, ìta print sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí full nọ́mbà wa, lórí phone number wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem.
مولاي صل وسلم دائما ابدا على حبيبك.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ìpolówó ọjà làgúnmọ́wọ́. Ẹ ti rí bí a ti ṣe ń bá wọn pèèyàn polówó ọjà. Ẹ̀yin náà ẹ lè gbé ohun tẹ̀ ń tà wá sí ọ̀dọ̀ tiwa. Ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, kéréje kéréje, lẹ́gbẹ́lẹ́gbẹ́, níjọ níjọ, ẹ jẹ́ ká fi tiwa gbé tí ń lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́rọ̀ èrè pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lójú amóhùnmáwòrán yín, òun ní kẹ́yìn láǹfààní láti ṣe kíni, láti gbà kàn sí wa ní ìkànnì tí a wà yìí. Owó ìdákọ̀mọ́ lásán ni, owó tí ò ṣẹ́ni léegun ẹ̀yìn la fi ń bá àwọn èèyàn polówó ọjà níkànnì tí a wà yìí. Ẹ tó wa wò kẹsì rí pé dídùn ní ọsàn àsùnkùn yín. Ó dá ọ, ẹ̀jẹ̀ ń tẹ̀sọ́ wájú. Ìdajì ìjò kì í bá wọn gbé nínú ihò. Lánàá òde yìí ni àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n kọ́ o wípé kò sóhun tó jọ o láti ṣe kíni, láti ṣe ohun tó dàbí èrè tí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alága fún àjọ elétò ìdìbò, ìyẹn Nwosu, láti sọ ọ́ dímọ̀ pé àwọn fẹ́ fi orí ẹ̀ sọ ilé-iṣẹ́ ètò ìdìbò kan ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá da ọ̀rọ̀ yìí nù, ló wá mú kí àwọn ìgbìmọ̀ kan ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà wá sọ dímọ̀ pé arawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa ṣe èyí tí à ń fẹ́ yìí, ẹ bá wa fi èrè rẹ̀, ẹ bá wa fi orúkọ Nwosu, ẹ bá wa fi ṣe kíni, ẹ bá wa fi sọrí ilé-iṣẹ́ ètò ààbò ètò ìdìbò èyí tí wọ́n ń kọ́ lọ lọ́wọ́lọ́wọ́ yìí, àbí èyí tí wọ́n ti kọ́ tán, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé o wípé Nwosu òun náà ló kópa ribiribi níbi ètò ìdìbò June 12 ọdún 1993, ètò ìdìbò tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọn kò lè gbàgbé. Gẹ́gẹ́ bí àwọn ìgbìmọ̀ yìí ti ṣe wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ohun tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ṣe kò dùn mọ́ àwọn nínú, látàrí bí wọ́n ṣe da ọ̀rọ̀ náà nù wípé kí ló jẹ́ wípé wọ́n fẹ́ fi orí ẹ̀ sọ iléeṣẹ́ ètò ìdìbò ní ìlú Àbújá. Wọ́n ní kò jọ́ láké, kò jọ́ lóko, kò tẹ̀jọ́ níbikíbi lórí ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹni yìí kò tí ì yẹ fún irú ọlá báyìí tí wọ́n fẹ́ fi dá lọ́lá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ wò ó, ọ̀rọ̀ yẹn pọ̀ nílẹ̀ lọ́pọ̀ yanturu ní àárọ̀ òní. Wọ́n ní àwọn ìgbìmọ̀ yìí, wọ́n ní rárá o, ẹ jọ̀ọ́, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ bá wa ṣe, ẹ má gbọ́ ohun tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ń sọ wípé kí wọ́n má fi orúkọ Nwosu sọrí iléeṣẹ́ ètò ìdìbò tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n wá sí ilẹ̀ káàárọ̀ òjíire, ilẹ̀ Yorùbá. Ẹni tí ń ṣe Olóbùú ti ìlú Ìlóbù, Ọba Ashiru Ọláníyan, ni wọ́n máa ti rọ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè láti ṣe àtúnyẹ̀wò àgbéyẹ̀wò ìséde oníwákàtí 24, ìséde oníwákàtí 24. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adélékè, òun ni Ọba Ashiru Ọláníyan Olóbùú ti ìlú Ìlóbù, ni wọ́n ti ń ké sí gómìnà lásìkò yìí wípé gómìnà kí wọ́n tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí. Lótìtọ́ àti lódodo ni gómìnà kéde eléyìí látàrí ìjà èyí tó ń wáyé ní Ìfọ̀n Ìlóbù àti Erin Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ìjà yìí ló ti gba ẹ̀mí lẹ́nu ọ̀pọ̀ ènìyàn, bẹ́ẹ̀ ló ti mú kí àwọn ènìyàn pàdánù dúkìá wọn ní olówó iyebíye. Olóbù yìí ló wá fi ọ̀rọ̀ náà jáde nínú àtẹ̀jáde ní àná òde yìí wípé ẹ wò ó, inú àwọn bàjẹ́ púpọ̀ púpọ̀ lórí pé ìjà yìí ó di gbọmọgbọmọ, ó ń wáyé lóòrèkóòrè tí kò dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mọ̀ pé ìjà yìí gan ó ti mú ìfàsẹ́yìn bá ìlú náà ní àwọn apá ibìkan, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Nígbà tí ọba yìí yóò sọ̀rọ̀ sí iwájú, ó ní ẹ wò ó, ohun tí àwọn aráàlú ń là kọjá, àwa náà ń fìlẹ̀ ẹ̀, ìrora yìí kò ṣe kíni, kò ṣe fi ọwọ́ rọ́ dànù sí ẹ̀gbẹ́ kan, torí pé eléyìí ó burú púpọ̀ jù. Àwa ní àwọn fi àkókò náà àwọn fi rọ gómìnà Adémọ́lá Adélékè láti tètè gbìyànjú ó ṣe nǹkan tí yóò tún jẹ́ kí gbogbo ẹ̀ máa lọ ní ìrọwọ́rẹsẹ̀ bí ìséde tí wọ́n kéde yẹn nínú ìlú láàrin ìlú, ń pé kí wọ́n gbìyànjú kí wọ́n bá wọn tún gbé yẹ̀wò kí àwọn èèyàn lè máa lọ máa bọ̀ láàrin ìlú, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ fẹ́ kà á délẹ̀délẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation ní àárọ̀ òní kẹ́ lọ kà á. Wọ́n ní kí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè kó ṣe àtúnyẹ̀wò ìgbéyẹ̀wò mìíràn lórí ìséde oníwákàtí 24 tí wọ́n ṣe kíni tí wọ́n kéde ní ìlú tí ìjà ti ń wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó dá, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú lórí ọ̀rọ̀ sàríà kò ṣe sàríà ní ilẹ̀ Yorùbá. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni wọ́n ti ń fi ohun tó ṣe bẹ́ẹ̀ tó lágbára síta o. Wọ́n ti sọ dímọ̀ pé gómìnà Ṣèyí Mákindé ló ti sọ fún gbogbo àwọn mùsùlùmí tí ó wà ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ káàárọ̀ òjíire, pàápàá ní ìpínlẹ̀ rẹ̀, wípé òun ò ní gbé igi dínà ìjókòó ìgbìmọ̀ sàríà ní ìpínlẹ̀ náà. Bákan náà ló sọ dímọ̀ pé ẹnikẹ́ni tó bá fẹ́ gbé ọ̀rọ̀ ilé ayé ẹ̀ lọ sí ọ̀dọ̀ ìgbìmọ̀ sàríà, òun ò ní ṣe bẹ́ẹ̀ o, òun ò ní dárúfẹ́ ẹni bẹ́ẹ̀ dúró. Bóyá ẹ fẹ́ jẹ́ kó bá yín yanjú ọ̀rọ̀ ni, ẹ wá rí pé ìgbìmọ̀ sàríà ló lè bá yín yanjú rẹ̀, ẹ yá ẹ tètè lọ o kí wọ́n lè ọba yín yanjú rẹ̀ ní kíákíá. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, àwọn ni wọ́n sọ eléyìí wípé àwọn ò tiẹ̀ ní lọ́kàn láti lọ sí ilé ẹjọ́ láti sọ wípé àwọn fẹ́ gbé igi dínà òfin sàríà àbí ìwà sàríà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ti ṣe jáde ní ọjọ́bọ̀ Thursday àná láti ọ̀dọ̀ olùrànlọ́wọ́ sí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ìyẹn Suleiman Ọláréwájú, òun ló sọ dímọ̀ pé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé níbi tí wọ́n ti ṣe àgbékalẹ̀ ohun tí ó jẹ́ ìpàdé ìṣínú fún àwọn aláwẹ̀ ní iwájú ilégbèé ààrẹ tó wà ní Agodi ní ìlú Ìbàdàn. Níbẹ̀ ni gómìnà ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ̀yin tẹ́ fẹ́ ṣe ti sàríà, ẹ máa ṣe ti sàríà yín lọ o, èmi ò dí yín lọ́wọ́ o, èmi ò ní jọ wípé mo fẹ́ dá yín lọ́wọ́ kọ́ láti máa ṣe òfin sàríà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ má gbàgbé pé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló ti kọ́kọ́ kéde rẹ̀ nínú oṣù kínní ọdún tí a wà yìí wípé òun ò ní Jẹ́ kírúfẹ́ òfin yìí àbí ìgbìmọ̀ yìí kó wáyé, òun á sì ṣe ààbò fún ìwé òfin ọdún 1999 ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí Ọlánìwájú ti wá sọ dímọ̀ sí iwájú pé gómìnà ò ní lọ́kàn mọ́ o láti sọ pé àwọn lọ sí ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ dímọ̀ pé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni wọ́n ti fi èròǹgbà wọn hàn wípé àwọn tí wọ́n bá jẹ́ ti Ṣàríà, ẹ jẹ́ kí wọ́n máa ṣe, àyè gbà wọ́n ní ilẹ̀ Yorùbá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gẹ́gẹ́ bí gómìnà náà ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ wò ó, gbogbo ẹ̀ wọ́n ti sọ ọ́, wọ́n sì ti fi síta wípé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ó ti fi àyè gba àwọn oníṣàríà, ìgbìmọ̀ ṣàríà, kí wọ́n máa ṣe bó ṣe wù wọ́n ní ilẹ̀ káàárọ̀ òjìrè, ní ilẹ̀ Yorùbá, ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ọba Olúwo ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Àkànbí. Ó mà ti rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́bọ̀ Thursday àná wípé ẹ wo ohun tẹ́ ń fara dà lásìkò yìí, fún ìgbà díẹ̀ ni, ẹ máa fi ara dà á lọ, gẹ́gẹ́ bí eléyìí yóò ṣe ṣe àtúnṣe fún ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà. Olúwo ti ìlú Ìwó, Ọba Abdulrasheed, òun ló sọ eléyìí di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó jẹ́ni tó ní àfojúsùn tó dára tí ó sì ń ṣiṣẹ́ fún ọjọ́ iwájú tó dára tí orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde fún àwọn oníròyìn ní ìlú Òṣogbo. Níbẹ̀ ni ọba aládé yìí ti sọ di mímọ̀ wípé àwọn ìṣòro tá à ń kojú lásìkò yìí, ó dàbí ọ̀nà sí ilẹ̀ ìlérí wa ni. Gbogbo ohun tá a fẹ́ rí láti dé ilẹ̀ ìlérí, òun là ń rí lásìkò yìí. Ó wá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ fara dà á, ìyà ò ní ayọ̀ ọ̀la ní adùn nígbẹ̀yìn ewúro, gẹ́gẹ́ bí ọba aládé yìí ti ṣe sọ di mímọ̀ látàrí ìṣòro tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lásìkò yìí. Bákan náà ni ó wá sọ di mímọ̀ sí iwájú wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ní lọ́kàn láti ṣe àtúnṣe tó dáa fún àwọn nǹkan lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní òun lè fi ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wé Abraham Lincoln, ẹni tí òun náà sọ gbogbo àwọn ohun tí ó dàbí ìjákulẹ̀, ìṣòro, tó sọ di ohun mèremère ní apá ọ̀dọ̀ tirẹ̀ náà hùn. Ọba Àkànbí wá sọ di mímọ̀ wípé ẹ wo, kò sóhun tá a fẹ́ ṣe sí lásìkò yìí, gbogbo ohun tá a ń là kọjá yìí fún àṣeyọrí ọjọ́ iwájú ni, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ láti ẹnu ẹni tí í ṣe Olúwo tìlú Ìwó, Ọba Abdulrasheed Àkànbí. Ó ti rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ fara dà á, àìkú sínú ẹ̀, ó kàn ń ṣọmọ lókùú bẹ́ẹ̀ ni wọn ò ní sín pẹ̀lú òkú rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ fara dà á, ayọ̀ ló máa já sí fún wa lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune láàárọ̀ yìí, kẹlọgbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ ti Ọba Abdulrasheed ti Olúwo ti ìlú Ìwó èyí tí wọ́n sọ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Lánàá òde yìí la kéde rẹ̀ fún yín wípé ẹni tí ń ṣe ọmọbìnrin àkọ́kọ́ ti ta ni ti gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ajímọ̀bí, ọmọ rẹ̀ obìnrin Bùsọ́lá Kọ́ládàísí Ajímọ̀bí, òun ló ti jáde kúrò ní ayé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ lásìkò yìí wípé ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ agbára, Ọ̀gbẹ́ni Adébáyọ̀ Adélábù, òun ni ó ti fi èròǹgbà ìbánikẹ́dùn ránṣẹ́ sí mọ̀lẹ́bí olóògbé wípé arábìnrin tó jáde kúrò láyé yìí, ó mà ṣe bẹ́ẹ̀, ó dùn àwọn púpọ̀ púpọ̀ jù. Ajímọ̀bí, Abíọ́lá Ajímọ̀bí, ọmọbìnrin àkọ́kọ́ tí gómìnà àná tó ti dolóògbé, ìyẹn Abíọ́lá Ajímọ̀bí, Bùsọ́lá Ajímọ̀bí ló jáde kúrò láyé lásìkò yìí. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní ìlú Àbújá ní àná ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn yìí ránṣẹ́ sí gbogbo àwọn èèyàn tí wọ́n súnmọ́ Abísọ́lá, tó fi mọ́ ọkọ rẹ̀ Kọ́lápọ̀ Kọ́lá Dáìsí àti ìyá rẹ̀ Florence Ajímọ̀bí àti àwọn mọ̀lẹ́bí Ajímọ̀bí lọ́lọ́kan òjọ̀kan wípé ẹ tún pàdánù ènìyàn irú eléyìí nínú mọ̀lẹ́bí yín, ó ṣeni láàánú púpọ̀ púpọ̀.
Púpọ̀ o. Ọlọ́run á bá wa bu òróró ìtura sí ojú ọgbẹ́ náà. Adélabú ló sọ di mímọ̀ pé Àbísọ́lá, obìnrin tí a kò lè gbàgbé, tó ní orí ọ̀fẹ́, tó ní akíkanjú, tó jẹ́ akíkanjú, tó sì ní ojú àánú púpọ̀ púpọ̀, ìyá gidi, ọ̀rẹ́ gidi, ìyàwó gidi. Ẹ wò ó, sọ̀rọ̀ púpọ̀ púpọ̀ nígbà tó ṣe àpèjúwe ẹni tí ó jẹ́ olóògbé yìí wípé gbogbo ọ̀nà ló fi máa ń ṣe kíni, ló fi máa ń wá nǹkan tó dáa fún àwọn mọ̀lẹ́bí rẹ̀. Bísọ́lá Ajímọ̀bí, ọmọbìnrin àkọ́kọ́ tí gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn olóògbé Abíọ́lá Ajímọ̀bí, ni wọ́n ti ń kẹ́dùn rẹ̀ báyìí gẹ́gẹ́ bí ó ti ṣe jáde kúrò láyé ní àná òde yìí. Àwọn èèyàn kan tilẹ̀ ń sọ di mímọ̀ wípé Bíọ́lá yìí, àrùn jẹjẹrẹ ti ọmú òun, breast cancer, òun ló ṣe bẹ́ẹ̀ ló gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Ẹ wo ohun tó ṣókùnkùn sẹ̀dá kedere ní lójú Ọlọ́run. Ẹ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune, The Nation, wọn á kà síbẹ̀ ní àárọ̀ òní. Ó dá ọ, ẹ jẹ́ n fi eléyìí máa lọ. Agbo àmúlùdùn òun ni mo wà lásìkò yìí. Ẹ wá gbọ́ o, ṣe rántí gbajúgbajà ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Bobrisky? Ẹ rántí ọkùnrin tí ń ṣe bí obìnrin tó di gbajúmọ̀ lásìkò yìí? Òun ló ti sọ di mímọ̀ bí ìyá rẹ̀ ṣe jáde kúrò láyé ní ìlú Mecca ní orílẹ̀-èdè Saudi Arabia. Bobrisky òun ló ṣàlàyé gbogbo eléyìí pé òun kò lè gbàgbé o ní ọdún 2008 nígbà tí wọ́n ṣe ètò àjì ní ìlú Mecca. Ọ̀ní níbẹ̀ ni ìyá òun ṣe kíni, ni ìyá òun ti jáde kúrò ní ayé, tó wá di wípé gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ báyìí, òun lòun gbọ́ bùkátà àwọn àbúrò òun. Wọn ní lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ni òun ti bá ìyá òun sọ̀rọ̀ gbẹ̀yìn wípé wò ó, tọ́jú àwọn àbúrò rẹ o, ó dàbí pé ibi báyìí lolúwa yóò ràn mí lọ́wọ́ dé o. Wọn ní báyìí ní Bobrisky ń ṣe rí ìyá rẹ̀ mọ́, ṣe gbóhùn ìyá rẹ̀ mọ́, tó fi wá di pé Bobrisky ni ó di wípé ó ń sọ̀rọ̀ lásìkò yìí ní pé ní báyìí ìyá mi ti fi mí lẹ̀ sáyé, ó ti pẹ́ gan báyìí, èmi ni mo wá ń tọ́jú àwọn mọ̀lẹ́bí mi lásìkò yìí, tó fi mọ́ ìyá ìyá mi, grandmother mi, ẹni ọdún 97, ìyẹn 87 years old, èmi ni mò ń tọ́jú rẹ̀ ní àsìkò yìí. Ó sọ eléyìí di mọ̀ pé ìyá òun tó di olóògbé yìí ló jẹ́ ìyá akíkanjú tí ó máa ń gbọ́ bùkátà ní gbogbo ìgbà. Kódà nígbà tó ń la àwọn nǹkan kan kọjá, ìyàwó òun ló ṣe kíni ni ó bá òun tán àwọn ìṣòro wọ̀nyí. Ó ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lásìkò yìí, òun náà ti fi orí la bújà bí ẹja ṣe ń la, bí ẹja ṣe ń fi orí la bújà, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mọ́. Ẹ wo Bobrisky, ó fi sójú òpó Instagram rẹ̀, ó pariwo ìyá rẹ̀ lẹ́ẹ̀mejì, "Mommy, mommy, I miss you, I miss calling you mommy," gẹ́gẹ́ bí Bobrisky ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tó fi rántí ìyá rẹ̀ lásìkò yìí. Mẹ́kà ni ìyá rẹ̀ kú sí o. Ìyá Bobrisky, Mẹ́kà ló kú sí ní ọdún 2008. Bobrisky ló fẹnu ara rẹ̀ sọ. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lágbo àwọn amúlùdùn kẹlọ láǹfààní láti kà níbẹ̀. Oníyanṣe wọn lọ́kà ṣe gbogbo èyí tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní. A dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi làá rí wọn fún ti ìròyìn tí Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, gẹ́gẹ́ bí eléyìí ti ṣe wà nílẹ̀ lásìkò yìí. Ẹ lè láǹfààní láti dá sí àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ wo abẹ́ ibi tẹ́ ti láǹfààní láti wò wáyé, ìyẹn comment section wa, ẹ fi ránṣẹ́ èyíkéyìí ìròyìn tẹ́ ẹ bá fẹ́ bá wa dá sí ní àárọ̀ òní. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo èyí tẹ́ fẹ́ bá wa jẹ́. A dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe ò ní bàjẹ́. Ọdún ní mí, mi kì í ṣe àìmọ̀fólókò torí ààfin tí èmi ò nílò ìdánilọ́jà. Tó bá dọ́jà báyìí, má mọ̀ pé dọ́jà ni. Èmi ti yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Títí dìgbà mìíràn, àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Ire o, ire bàtì.
Ìlú Ẹ̀gbá máa mì tìtì, bàbá gbàgede mọ́ máa sílé àwòṣe fìlà dámẹ́nu nù. Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀rùn, tó bá máa lè jìgbà lẹ̀kẹ̀ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé ẹ̀bẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì. Alihamdulilayi ní bàbá gbàgede mọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébẹ́jọ Aláwìyí, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV, wípé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025. Ọjọ́ Sátidé àbámẹ́ta ní o, Saturday 19th April of 2025, níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6 6,000 naira, ọ̀pá 4 4,000 naira. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun bàbá gbàgede ìmọ̀ villa tó wà ní Kípẹ́ Ìdí Òrì, iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Ibi tá a ti jẹ, tá a yòó, tá a mu, tá a tún dì lọ́lé. April 19 ní o, April 19, 2025 ní bàbá gbàgede ìmọ̀ òṣìlẹ̀. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá gbàgede ìmọ̀ ló ń wí pé ìrí akárí o.